Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ kẹta oṣù kejì ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni onírúurú oríṣi àwọn ọmọ apá kejì. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Sámúẹ́lì kejì orí 7 ẹsẹ̀ 14. Èmi ó máa ṣe bàbá fún un, òun ó sì máa jẹ́ ọmọ mi. Bí òun bá dẹ́ṣẹ̀, èmi ó sì fi ọ̀pá ènìyàn nà án àti iná àwọn ọmọ ènìyàn. Sámúẹ́lì kejì orí 7 ẹsẹ̀ 14. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé orin Dáfídì orí 84 ẹsẹ̀ 10 títí dé ẹsẹ̀ 12. Ìwé orin Dáfídì orí 84 ẹsẹ̀ 10 dé 12. Nítorí pé ọjọ́ kan nínú àgbàlá rẹ sàn ju ẹgbẹ̀rún ọjọ́ lọ. Mo fẹ́ kí n kúkú máa ṣe adènà ní ilé Ọlọ́run mi jù láti máa gbé àgọ́ ìwà búburú. Nítorí Olúwa Ọlọ́run ni oòrùn àti asà. Olúwa yóò fúnni ní oore ọ̀fẹ́ àti ògo. Kò sí ohun rere tí yóò fà sẹ́yìn lọ́wọ́ àwọn tó ń rìn déédéé. Ẹsẹ̀ 12. Olúwa àwọn ọmọ ogun, ìbùkún ni fún Olúwa rẹ̀ náà tí ó gbẹ́kẹ̀lé ọ. Àmín. Àlàyé ní kíkún lórí ẹ̀kọ́ yìí. Lánàá mo ṣàlàyé pé ọmọ lè súnmọ́ bàbá pẹ́kípẹ́kí débi pé yóò tún di ọ̀rẹ́ bàbá. Òtítọ́ ni èyí, ṣùgbọ́n láàárín àwọn ọ̀rẹ́, ààyò máa ń wà. Láti ìgbà tí mo ti kọ́ pé ó ṣeé ṣe láti jẹ́ ààyò Ọlọ́run, ẹni tí Ọlọ́run kò ní fi ohunkóhun pamọ́ fún, mo pinnu láti súnmọ́ Ọlọ́run pẹ́kípẹ́kí kí n lè di ààyò rẹ̀. Ǹjẹ́ ìwọ náà fẹ́ di ààyò Ọlọ́run? O gbọ́dọ̀ mọ̀ pé yóò ná ọ ní nǹkan. Ní ọ̀pọ̀ ìgbà nígbà tí a bá ń sọ̀rọ̀ nípa bí ó ṣe yẹ kí Kìrìsìtẹ́nì hùwà, múra àti bí ó ṣe yẹ kí ó máa ṣe, àwọn ènìyàn kan yóò sọ pé Ọlọ́run ò rorò tó yẹn, Ọlọ́run ìfẹ́ ni. Níbi tí ẹ̀mí Ọlọ́run bá gbé wà, òmìnira wà. Mo sábà máa ń sọ, kò yẹ kí a jiyàn nípa rẹ̀. Gbé ayé rẹ bí o bá ṣe fẹ́ gbé e. Gbogbo rẹ̀ dálé bí o bá ṣe fẹ́ súnmọ́ Ọlọ́run tó. Fún àpẹẹrẹ, bí ó bá jẹ́ gbogbo ohun tí o fẹ́ jẹ́ láyé kò ju amúgbálẹ́gbẹ̀ẹ́ inú ọ́fíìsì, á jẹ́ pé o kò nílò láti lọ sí ilé ìwé gíga. Ohun gbogbo tí o ní láti mọ̀ ni bí a ṣe ń ṣiṣẹ́, bí a ṣe ń jíṣẹ́ fún ọ̀gá, ìwọ yóò sì débi tí o bá fẹ́ dé. Ṣùgbọ́n tí o bá fẹ́ di ọ̀jọ̀gbọ́n, á jẹ́ pé ìwọ yóò lọ sí ilé ìwé gíga, wàá sì kàwé dé ojú àmì. Mo fẹ́ di ọ̀jọ̀gbọ́n fún Ọlọ́run, mo fẹ́ súnmọ́ ọn, mo sì fẹ́ jẹ́ ààyò rẹ̀. Mi ò kàn fẹ́ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run lásán, mi ò kàn fẹ́ jẹ́ ọmọ, mi ò kàn fẹ́ jẹ́ ọ̀rẹ́, mo fẹ́ jẹ́ ààyò. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, ohun tí ìwọ náà yóò jẹ́ nìyẹn. Kódà bí ó tilẹ̀ jẹ́ pé yóò ná ọ ní nǹkan tí yóò gbà. Dídi ọ̀kan nínú àwọn ààyò Ọlọ́run yóò ná ọ ní àkókò rẹ. Àwọn tó ń di ààyò Ọlọ́run máa ń lo àkókò púpọ̀ pẹ̀lú Ọlọ́run ju èyí tí wọ́n ń lò pẹ̀lú ẹnikẹ́ni tàbí ohunkóhun mìíràn. Dídi ààyò Ọlọ́run yóò ná ọ ní inú rẹ. O gbọ́dọ̀ ṣetán láti gbààwẹ̀ bí kò sí nǹkan tí o bá fẹ́ súnmọ́ Ọlọ́run ju bí ọ̀pọ̀ ènìyàn yóò ṣe ṣe lọ. Yóò tún ná ní àwọn nǹkan ti ara, nítorí o gbọ́dọ̀ kórìíra àwọn nǹkan ti ayé kí o sì mú ìjọba ọ̀run ní òkúnkúndùn. Jákọ́bù orí 4 ẹsẹ̀ 4 sọ pé ìbárẹ́ ayé ìṣọ̀tá Ọlọ́run ni. Bẹ́ẹ̀ ni ìwé Mátíù orí 6 ẹsẹ̀ 24 tún sọ síwájú sí i pé o gbọ́dọ̀ mú láàrin Ọlọ́run àti Mámónì. O gbọ́dọ̀ kọ̀ Mámónì kí o sì súnmọ́ Ọlọ́run. Ǹjẹ́ ò ń fẹ́ láti fún un ní ohun tí yóò gbà láti di ààyò Ọlọ́run? Èmi ń fẹ́, ìwọ ńkọ́? Kókó ẹ̀kọ́ wa ti òní: onírúurú oríṣi àwọn ọmọ. Onírúurú oríṣi àwọn ọmọ ni ó wà. Ọmọ onínàkúnà, ọmọ tí ó máa ń mú ìbànújẹ́ wá fún bàbá wọn, ọmọ tí ó jẹ́ àyànfẹ́ àti ọmọ tí ó jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run, tí ó jẹ́ ààyò Ọlọ́run. Lónìí a sọ nípa ààyò Ọlọ́run. Ṣé ìwọ fẹ́ jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run? O fẹ́ jẹ́ ààyò rẹ̀? Ní ti èmi o, èmi ò kàn fẹ́ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run lásán. Mo fẹ́ jẹ́ ọmọ, mo sì fẹ́ jẹ́ ọ̀rẹ́, bẹ́ẹ̀ ni mo fẹ́ jẹ́ ààyò. Ṣùgbọ́n yóò ná ọ, yóò ná mi ní ohun kan. Mo ṣetán láti san gbogbo ohun tí yóò ná mi láti jẹ́ ààyò. Ìwọ ńkọ́? Ṣé o ṣetán? Ṣe ìṣirò tòótọ́ lórí ìbáṣepọ̀ rẹ pẹ̀lú Ọlọ́run kí o sì farajìn láti ṣe àwọn nǹkan tó bá máa gbà fún ọ láti súnmọ́ ọ ju ti tẹ́lẹ̀ lọ. Ọlọ́run yóò súnmọ́ ọ bí o ti ń súnmọ́ ọ ní orúkọ Jésù. Àmín. Orin oníṣègùn ńlá wà níhìn-ín.
Oníṣègùn ńlá wà níhìn, Jésù àbánidáró, ọ̀rọ̀ rẹ̀ mú ni láradá.
Tí o bá fẹ́ láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Lẹ́fítíkù orí 19, orí 20 àti orí 21 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ṣe ń kà á ní orúkọ Jésù. Àmín.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.